Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀ wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń sàn fún wàrà tóyin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n, atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wà láì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí.
Pékélé pékélé lóní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrójì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is enough on domestic violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sista Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin dádì and mummy, ẹ máa béèrè fún kọ́pì tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ẹ kú dédé àsìkò yìí. Mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń wọ Ọmọlúkà. Ọmọlúkà yín rèé o. Mo kí yín, mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kó má bàjẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi níbikíbi tí ẹ bá ti ń wo Ọmọlúkà Great TV, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tí ẹ tẹ́ ń wò mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn-ún, Canada, gbogbo ẹ̀, mo kí yín. Mo kí yín ní Europe, mo kí yín ní Asia, mo kí yín l'African continent fúnra ra ẹ̀, ibikíbi tí ó wù kẹ́ tí wò mí. Now, ẹ súnmọ́ bí, torí ètò tí mo fẹ́ ṣe lénìí, mo fẹ́ kí ẹ bá mi pín dáadáa dáadáa. Mo fẹ́ kó rìn dáadáa kó fi dọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo, Governor Olúwarótìmí Akérédolú Ọdúnayọ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo yín o. Mo sọ pé ẹ kú lé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí nínú TikTok, mo kí yín o. Ẹ ti mọ bó ṣe ń lọ. So ẹ máa ṣe kí ni? Ẹ máa double tap, ẹ máa tap, ẹ máa tẹ. Ṣẹ́gun Yóbò, you are welcome. Ẹ o, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin tèmi ní YouTube, mo kí yín o, ẹ kú kó lè da, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ kí wá kán lu ètò, torí pé kí ni, mi ò ní pẹ́ rárá, mi ò lè lò ju 40 minutes lórí program yìí. Tí iṣẹ́ ò bá ti pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá pé ẹ kú kó lè dáa. Ẹ wá, Yorùbá bọ̀, ó ní pánsá ò fúnra ó jáná, agbọ́n tí ò bá fúnra kò lè lóyin, ọ̀bọ tí ò fúnra ni òjò dèèyàn. Ẹ̀yin bàbá wa l'Ondo State ni mò ń bá sọ̀rọ̀. Ẹ fúnra, nǹkan dẹ̀ ń bàjẹ́. A mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá ló kàn, but ìdí tó ṣe ṣe kókó fún mi láti wá sọ̀rọ̀ Ondo State lọ́wọ́, àkọ́kọ́, ibẹ̀ ni mò ń gbé. Ìkejì, border l'Ondo State, a share border pẹ̀lú àwọn ará òkè ọya lọ́hùn. Now, Governor Akérédolú, mo kí yín o, mo kí yín. Mo gba àdúrà fún yín pé kí Ọlọ́run kó túbọ̀ lọ́ra ẹ̀mí yín, kó má fi kú pa yín ní kánmọ́nkébé, kó má kàn kẹ́ ẹ má kánjú kú, kẹ́ ẹ lè ṣe bàbá fáwọn ọmọ yín lọ́jọ́ alẹ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ yín wọ́n ti tó ẹnu kọ́ àwọn fúnra wọn gan-an, nǹkan àrà làwọn ọmọ fúnra wọn lọ́tọ̀, bọ̀ tíbẹ̀ kọ́ là ń lọ. Àwa náà fẹ́ dàgbà, so agbàdúrà kọ́ lọ́hùn kó bù yín lẹ́mìí, governor. Ṣùgbọ́n Mr. Governor, Ondo State ò rọgbọ, kò settle. Don't be surprised, because lójú yín ó lè dàbí pé bóyá ṣe ni àfẹ́ àbí à ń interfere sí ọ̀rọ̀ politics or whatever you may call it. It's not like that. Lóòótọ́ la fẹ́ orílẹ̀-èdè Yorùbá, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín understand, kẹ́ mọ̀ dájúdájú pé Ondo State tá a wà nínú ẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí, abẹ́ Nàìjíríà ló sì wà. So therefore, ọ̀rọ̀ tó bá kan ojú, ó máa kan imú, á dẹ̀ kan gbogbo ara. Excellency, ẹ ṣe má tẹ́tí sí ọ̀rọ̀ àwọn ọ̀tá, ẹ ṣe má tẹ́tí sí nǹkan tí àwọn ìka ènìyàn tí wọ́n bá ń sọ. Ẹ ṣe, this is lójú yín politics ni. I am not interested in anybody. The issue between you and your deputy, that is your own cup of tea. Palava yín nìyẹn, Your Excellency. But èmi àgbà yín lámọ̀ràn, torí àkétì tí mo mọ Akérédolú tí mo mọ̀ kì í pamọ́ sábẹ́ ìka kan sàn án láàárín ajẹ́nimú ní pẹpọrọ, ó máa ń lọ straight ní, kò sí tó kàn án pẹ̀lú pé kéèyàn ṣe bí eléyìí. But in a situation tí nǹkan bá rí bó ṣe rí yìí, àwa mọ̀ wípé wrong advice ló ń affect Mr. Governor of Ondo State. Gbogbo àwọn tó surround yín tẹ́ believe wípé wọ́n fún yín ní good advice, they will never do such. In tí wọ́n lè ṣe òun ni advice tó máa fún yín tó máa bí nǹkan sí wọn lápò tàbí tó máa gbé wọn kúrò ní position tó wà, tá gbé wọn sí another position. That is the only people that can give you advice. In tó ṣẹlẹ̀ láàárín ìlú, Bí nǹkan ṣe ń worse, tí nǹkan bàjẹ́ sí, they will never tell you, Your Excellency. Ẹ pé program yìí jẹ́ ń wò mí ní Facebook o, mi ò rọ́wọ́ yín. Àwọn YouTube àti TikTok nìkan ni mo rí. TikTok ẹ̀yin náà ẹ̀ like ẹ o. So those people that surround you, Mr. Governor, they will never tell you any truth. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Mr. President Nàìjíríà ni, daddy wa Tinubu. Mo sọ ń gbà yẹn, mo ní the people that surround Tinubu, àwọn ló advice Tinubu. Kì í ṣe pé Tinubu ò mọ̀ pé the right thing ni pé kí Yorùbá dá dúró. Tinubu mọ̀, ṣùgbọ́n àwọn tó surround ẹ̀ tán fẹ́ jẹ, people like Gbajabiamila, people like Yemi Alake, people like Alake tó ti di president yìí, people like Cardoso tó di governor Central Bank, people like Wale Edun and some other political elite nínú ìrìnàjò yìí. Àwọn náà advice Tinubu pé, "Ah, bàbá, ẹ gbọ́dọ̀ ṣe president yẹn," torí wọ́n mọ ipa táwọn fẹ́ kó ń bẹ̀ tí Tinubu bá di president. Ipa tó dẹ̀ fẹ́ kó yẹn, wọ́n mọ táwọn máa fi ṣe. Wọ́n á ní power bẹ́ẹ̀, wọ́n á tún ní owó. Power and money méjèèjì ní wọ́n máa benefit. Àwọn náà ṣe ń sọ fún Tinubu pé kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation. Tá bá tiẹ̀ máa ṣe Yorùbá nation later nìyẹn, ẹ kọ́kọ́ ṣe president yìí. Tinubu mọ̀ pé Yorùbá nation lọ́nà, ṣùgbọ́n ó gbọ́dọ̀ listen sáwọn tó ń tẹ̀lé. They are his followers. But Mr. Governor, àwọn tó ń tẹ̀lé yín tí wọ́n rọ̀gbà yín yíká, wọn ò lè sòótọ́ fún yín. In tó bá máa benefit wọn ni wọ́n á dọ̀dọ̀ yín sọ. Ìtẹ́ ẹ fẹ́ gbọ́ tó mọ̀ pé ó máa dùn mọ́ yín nínú ní wọ́n máa dọ̀dọ̀ yín sọ. Mr. Governor, there are many things that is going on in the state, Mr. Governor, and lóòótọ́ la mọ situation of things bó ṣe lọ. Kọ́lọ́hún kó fún yín lálàáfíà, ṣùgbọ́n ẹni tẹ́ ẹ fi ilẹ̀ kò yẹ kẹ́ ẹ dé kí ìjà tún bẹ́ láàrin yín. Bíjà bá dẹ̀ ṣẹlẹ̀ láàrin yín, expectation wà ní pé kẹ́ ẹ fọgbọ́n tó, because Mr. Governor, that will be the second deputy tó máa bá jà nínú ìjọba yẹn. Tí ìbá ṣe pé ẹ̀rọ gbọ́n dání, ẹ̀ bá lé Agboola Àjàyí, ẹ̀ bá lé kúrò ní deputy, but tó fi parí ìtẹ̀ náà, ẹ̀ ìwọ àti ẹ̀ jọ ṣe party ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́ wà. Òun wà ní APC, ní PDP then, ìwọ wà ní APC. The same thing is happening now, and you will be the first person in the whole Nigeria to do that kind of thing, láti lo odindi deputy méjì nínú ìrìn àjò ẹ̀. You will be the first person. Mr. Governor, if you fail to manage people, wàhálà ni. Ẹ tó wá ní sùúrù, ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Mr. Governor, ṣé ẹ rí sọ àwọn ìjà kan wà tó yẹ kẹ́ ẹ jà lóòótọ́? Ó lè wù, ó lè rí nǹkan tí deputy ṣe tó dẹ̀ jẹ́ pé ní tó yẹ kẹ́ ẹ jà lé lórí ni, ṣùgbọ́n Yorùbá ní ìbẹ̀rẹ̀ ìjà la máa ń rí, àbí òfin ìbẹ̀rẹ̀ ogun láàárín àkìròpin ẹ̀. Ìjà gómìnà àti deputy ẹ̀, ogun ni. Let me tell you, Mr. Governor, àwọn ìjà kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá jà pẹ̀lú deputy yín, ìfàsẹ́yìn ló máa fà bá state yìí. Mo rántí ìgbà tẹ́ ń lọ fún vacation tó náà fẹ́ fly yín out, ẹ kọ̀ láti hand over fún ọ̀gbẹ́ni gẹ́gẹ́ bí deputy. You refuse to hand over to him. When you refuse to hand over to him, ó lóye months tí ọmọ yín tó fi rule Ondo State, tó jẹ́ òun ló ń pàṣẹ. Ah, vote, kò sẹ́ni tó vote fọmọ yín o. Ó lóye months tọmọ yín fi ń pàṣẹ in the state kó tó di báwọn state assembly kan tó confirm this very man to be the acting governor. Acting governor. Your Excellency, nígbà tẹ́ ẹ ti ní period tí gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀, Ondo State people, you may not know, but the state itself, wọ́n mọ̀ lára yìí pé something is not going on, something is not well. There are bridges, there are something that is happening in the state tó dẹ̀ fa ìfàsẹ́yìn bá state all this period. Your Excellency, mo fẹ́ guarantee yín wípé kì í ṣe Lucky nìkan Ayédàtiwa, kì í ṣòun nìkan ló súnmọ́ yẹn. There are people that are very closer to you tó jẹ́ pé inú bí wọn sí Lucky. Ó possible kó jẹ́ pé position tí Lucky wà, àwọn náà àyẹ̀. Ó possible kó jẹ́ pé Lucky ti ṣe kankan tó bí wọn nínú. All that is politics for you. That is why táwọn èèyàn fi máa sọ pé politics is bitter. Ṣùgbọ́n tẹ́ ẹ bá consider àwọn aráàlú, tẹ́ ẹ fi taráàlú ṣe, àwọn ìjà kan wà tí ò yẹ kẹ́ ẹ jà, Your Excellency. Láti ìgbà tẹ́ ẹ ti lọ, tí ọ̀gbẹ́ni tó ti ṣe acting governor, there are many things tó jẹ́ pé òun náà kàn ń gbìyànjú ni. Ọ̀gá mi kan ní lẹ́yìn igbá kìíní, igbákígbá ló kù. Igbákígbá ni Lucky. I am sorry to say this. Lẹ́yìn igbá kìíní, igbákejì kan, igbákejì yẹn igbákígbá ni. Ó kàn ń gbìyànjú ni. Ó níwọ̀nba bí tó lè buwọ́ lu nǹkan mọ́, ó níwọ̀nba ìgbésẹ̀ tó lè gbé mọ́ constitutionally. Your Excellency, táwọn èèyàn bá rojọ́, ẹ jẹ́ kí ẹ̀mí tẹ́lẹ̀ fi manage èèyàn. Before you can come to rule a state, ó yẹ kí spirit tán fi rule èèyàn, tán fi manage àwọn èèyàn tó bá súnmọ́ yín, ó yẹ kó lè wá sọ́kàn yín. Mi ò súnmọ́ yín o, mi ò dẹ̀ mọ̀ nǹkan tó wà láàrin ẹ̀yin àti Lucky, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìjà ni wọ́n ń jà, Your Excellency. Kì í ṣe gbogbo nǹkan tó bá bíyàn nínú lèèyàn react sí, Your Excellency, for the sake of the people you are governing, because ìjà míì wà. Oh, no wonder tí Yorùbá fi sọ yín pé ibi tí erin méjì bá ti jà, koríko ibẹ̀ ló máa ń fara ń fa. Nígbà tí ọ̀rọ̀ Agboola Àjàyí tó ṣẹlẹ̀, àwọn tó fara fa wọ́n mọ̀ nípa ẹ̀ o. This one is happening now. Ó dẹ̀ move Ondo State backward. I will never deceive you. We are the people. Àwa là ń jáde náà lọ gbòòrò. We are independent on our own side. Àwa là ń gbọ́ ìtí àwọn èèyàn sọ. Those people that are closer to you, they don't come to the marketplace. They don't come to the open place. They can only come back to you and tell you what you want to hear. Ìtẹ́ ẹ fẹ́ gbọ́ ni wọ́n máa sọ fún yín, Mr. Governor. There are many things that is going on. Tó ń bá tí Ondo State is like we don't have government for the past 6 months. Let me even say, láti ìgbà tẹ́ ti ṣe second term tẹ́ ti wọlé, Ondo State ò ní government. Ondo State doesn't, we don't have government. Láti ìgbà tẹ́ ti wọlé second term. Àwa understand, ṣùgbọ́n ó yẹ kẹ́ ẹ lè fi ọgbọ́n àti ètò kẹ́ ẹ fi tó. Ó yẹ kẹ́ ẹ lè fi ọgbọ́n àgbà kẹ́ ẹ fi gbé. The condition you are, Your Excellency, everybody will want to be your friend. Everybody want to say very good thing to your ear. Kó o lè rí wọn gbé. And let me tell you this. By 2024, another election will commence in Ondo State. Wọ́n máa ṣe another election, another governor á take over. Your Excellency, tí another governor bá, everybody, majority àwọn tó súnmọ́ yín, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló fẹ́ jẹ governor tó máa máa wojú rere yín mọ́ ya ẹ mọ́ra. And the only thing they can do is to condemn another person for you. And if you don't careful, Your Excellency, things may go astray. Nǹkan lè bàjẹ́ lọ́nà tẹ́ ẹ̀ lérò. Ẹ dẹ̀ máa consider àwa tẹ́ ẹ̀ ń ṣèjọba lé lórí. Òótọ́ la fẹ́ orílẹ̀-èdè. I am a pure Yorubanist. Like what Obasanjo said, he said my Nigerianness is greater than my Yorubaness. Obasanjo nìyẹn, because Obasanjo is not a Yoruba person. I am a pure Yoruba man, and my Yorubaness is can never be compared in any ramification, can never be compared to my Nigerianness. I am a Nigerian by mistake. It was just a mistake. Just a mistake. Now, the reason gangan tí mo ṣe wá wá sórí program yìí, Your Excellency, mo sọ eléyìí tí mo sọ yìí láti gbé ṣáájú ni. Learn how to manage everybody. Don't listen to ISA. Everybody ló fẹ́ jẹ gómìnà, everybody ló fẹ́ ní ẹlòmíì. Kì í ṣe pé gómìnà yẹn tọ́ sí bòdó máa tó ṣẹ́ kó ẹ lè mú favourite person ẹ̀, kó lè rí position kan tún dìmú, kó tún continue àti máa jẹ. That is politics for you. But tó bá fẹ́ prove ara ẹ as a worthy leader, you will listen to them, but you will lọ́ra láti fèsì, yára láti gbọ́, lọ́ra láti fèsì. Your Excellency, Mi ò máa ọmọ ní bóyá nìkan tí mi mọ Lucky rí. I have never for once met him in my life and I have never for once speak with him in my life. Mi ì mọ rí, kò mọ̀ mí rí. Ó wá ṣeé ṣe kó máa wò mí nínú fídíò nínú YouTube mi kékeré àti Facebook yìí o, ó ṣeé ṣe, but I don't care about that. I am here to tell you the reality. Things are not going well in Ondo State because of your absence and the person tó tún gbìyànjú díẹ̀díẹ̀ pípadà wá yín ìjà ẹtúgbẹ́ pàdé ẹ̀. Your Excellency, a kì í ṣe baby, amọ̀pára yín ò tí ì dá. Àwa ń bẹ Ọlọ́run kó túbọ̀ fún yín lálàáfíà, kó fún yín lára líle ni. Dídé yín kì í ṣe ìjà ló yẹ kẹ́ wá jà. There are chaos in government house, problem in government house, and I can assure you, the more the problem bá ń ṣẹlẹ̀ níbẹ̀, if there is a disarray in the government house, it is affecting the people of the state. No, there is no doubt. Ó máa máa affect gbogbo àwọn citizens of Ondo State that are living in Ondo State. Now, Your Excellency, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ settle issue yìí. That is for you. I don't care how you want to do it. Cup of tea yín ni, ẹ̀yin lẹ máa Lucky rí. But I believe wípé kì í ṣe gbogbo ìjà náà fẹ́ jà. How, for God's sake, oṣù mélòó ló kù tẹ́ fẹ́ lò, Your Excellency? Gbogbo tẹ́ ṣe máa lò nínú gọ́ọ̀mẹ̀ntì yìí kò pọ̀. 2016, 2017, 18, 19, 20, 21, 2021, that's 4 years. 22, 23, 24. By 2024, wọ́n á ṣe another election. 2025, gómìnà mi yà wọlé. How many years ló kù tẹ́ fẹ́ lò? Kò pé tá a bá calculate gbogbo ẹ̀ all together, kò ju ọdún kan lọ mọ́ tẹ́ fẹ́ lò. Sùúrù lọ́ba àwúre o, Your Excellency. Bó jẹ́ ìyàwó ló tì yín, ẹ gbọ́dọ̀ lóòótọ́, ìyàwó èèyàn is your perfect half. He is in the position to give you a very good advice for your own successfulness, right? And yes, ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan tí obìnrin bá sọ fún yàn náà lèèyàn máa fi react. This is a matter of state. This is a matter of life. Your Excellency, gbogbo àwọn tó sọ̀rọ̀ ń di yín pátápátá tí wọ́n ń sọ ọ̀rọ̀ dídùn sí yín létí, Your Excellency, àní kẹ́ ẹ má gbọ́, ẹ gbọ́. A good leader will have a listening ear. Ẹ gbọ́, ṣùgbọ́n kí ẹ ní capability láti lè digest ẹ dáadáa and láti lè react lé lórí. Èmi bẹ̀ yín ni, Your Excellency, kí yẹn dúró bẹ́ẹ̀. Ẹ gbé wò, ẹ gbé yẹ̀ wò, let that be. Ṣé wàá rí àwọn lára àwọn point tó mú mi decide láti wá lẹ́nìí is láti ìgbà tẹ́ ẹ ti lọ, the security issue in the state is perhaps, Your Excellency, security matter ó ti mẹ́hẹ gidigidi ní state yìí. Number one nìyẹn o. When you were here, àwọn Àmọ̀tẹ́kùn perform, wọ́n ṣiṣẹ́ níwọ̀nba tó lè ṣe, ṣùgbọ́n bó ṣe lọ, how unite are the Àmọ̀tẹ́kùns? How active are they? Gbogbo necessary thing tó yẹ kẹ́ ẹ oversee, kẹ́ ẹ rí, as you are the chairman of Southwest Governors, kí ni àwọn ipa tẹ́ ẹ kọ́ láti rí i pé that security is getting intact? Your Excellency, you may not know, àwọn tó dídì ní lọ́kàn láti take over ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, they keep on migrating from nowhere to Ondo State on daily basis. Àwọn afojú wa ń rí, Your Excellency. Téèyàn bá ní nǹkan èlò tó dáa, owó lèèyàn fi maintain ẹ̀ kó lè dáa, kó lè dùn àti ojú ẹ̀. You have a very good weapons. You have a very good people that are ready to fight this battle. But the question is this: are you available to maintain it? Your Excellency, security ó ti pẹ́ ẹ ò l'Ondo State. I am telling you this. Yàtọ̀ sí pé wọ́n àti ẹ̀ ń gbọ́ news lóríṣiríṣi, wọ́n attack níbí lẹ́nu ọ̀la, wọ́n tí wọ́n mú yàn kan níbẹ̀. That is not my, but what I'm trying to tell you is this, Your Excellency: gbogbo inú igbó wa, gbogbo forest wa, gbogbo ilẹ̀ táwọn bàbá ńlá wa jogún fún wa, tí àwọn Fúlàní bá occupy gbogbo ẹ̀, ṣé kébi pa wá kú ni? Kí ibo la fẹ́ wọ̀? Your Excellency, we cannot enter the bush again.
Inú bush làwọn kan gbà wá o, tó fi wá ṣọṣẹ́ tó ṣe lọ́wọ́ o, tó pa àwọn tó fẹ́ parẹ́ kẹrẹ̀kẹ́. If there is proper planning, proper and adequate security planning, gbogbo tó ṣẹlẹ̀ wọ̀nyẹn, possibility wà kó má lè ṣẹlẹ̀. Torí àìsí nílé yín, Your Excellency, security mẹ́hẹ̀. Mi ò mọ̀ much nípa bẹ́ẹ̀ ṣe ń govern state yín, but I want to believe wípé there is limitation sí nǹkan tí deputy yín lè ṣe. Limitation wà because he's a deputy, he's not the authentic governor of the state. He's acting deputy governor, acting governor. So that is number one. The issue of security ó ní agbára ní ojoojúmọ́. I was at Igoba 2 days ago. Rate bí mo ṣe fẹ́ jáde, rate tí wọ́n fi load àwọn àbókí wọ̀nyí, tó fi load àwọn málà wọ ibí yìí wá dé ṣáṣá, Your Excellency, ó bani lẹ́rù, ẹ̀rù ń bà wá. Your Excellency, time yín lọ. This is the right time for you to act fast and fast and fast and fast. In the next one year, ẹ ti máa kó báàgì yín, ẹ fẹ́ kúrò ní government house nìyẹn. This is the time you can do this for us. Ẹgbẹ́ ìgbìmọ̀ kalẹ̀, ẹ organize team tó máa oversee this, tó máa control migration of the northerners, of the Fulanis. Let me put it that way, not northerners, the Fulanis. Rate tó fi ń wọ ilẹ̀ wa, tó dẹ̀ ń wa inú igbó wa lọ, ó léwu. Your Excellency, we have you. If you cannot do this for us this time, then ó parí nìyẹn o. Time tẹ́ ẹ ní òpẹ́ mọ́. Mr. Akérédolú, mo mọ bó ẹ ṣe nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, èmi mọ̀, mo lè fọwọ́ sọ̀yà pé ojúlówó ọmọ Yorùbá l'Akérédolú. Ó gba ẹnu mi. Tó bá jẹ́ pé àlàáfíà wà dáadáa fún yín ni mo mọ ipa tẹ́ ẹ̀ bá ti kó, mo mọ iṣẹ́ tẹ́ ẹ̀ bá ti ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a sì ń bẹ Ọlọ́run kó túbọ̀ fún yín lálàáfíà, Your Excellency. And I believe that God will grant you that. Security number one nìyẹn. Ó mẹ́hẹ ní state, ó kọjá àfẹnusọ. Number two, Your Excellency, problem tá à ń kojú lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, kí ló dé tó Ondo State, àwọn, let me say the state capital, kí ló dé tó dọ̀tí kọjá là? Yorùbá ní ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀, bọ́yẹ́ tí í borí ooru. Tẹ́ ẹ bá dé àwọn ọ̀nà main road kan, àwọn ìdọ̀tí tó kójọ gẹlẹmọgẹlẹmọ bẹ́ẹ̀, ó lágbára. Your Excellency, why all this? And the most funniest part, abandon project lóríṣiríṣiríṣiríṣi tó lè jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì yìí ló ń bá lọ. Wọ́n ṣe débi wọ́n fi lẹ̀. Your Excellency, eléyìí kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá. Ẹgbẹ́gbẹ́sẹ̀. You are the governor of Ondo State. Kódà bẹ́ẹ̀ bá sí lórí seat, tó dẹ̀ jẹ́ deputy yìí ló ń ṣiṣẹ́ lọ, in tó o bá fẹ́ ni wàá sọ fún deputy ẹ. Tóun náà bá kà ẹ́ tó kà pé yes, this is the governor of the state, ntí governor dẹ̀ fẹ́, I don't know, but I'm very sure wípé àṣẹ tẹ́ bá sọ fún deputy yìí pé nǹkan báyìí ni kò ṣe, kò ní yẹ lọ́wọ́ wò, torí òun náà ò ní fẹ́ ṣẹ̀yìn, except táwọn kan bá gba ẹ̀yìn tó fẹ́ máa ba iṣẹ́ tó bá fẹ́ ṣe jẹ́. I am very sure of that, Your Excellency. Ìkẹta lórí wàhálà tó wà nílẹ̀ yìí tí mo torí ẹ̀ ń ṣe program mi, òun ní issue àwọn àbókí ọlọ́kadà. Mo ti sọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà, Your Excellency. Ó ń gbé mi nínú, ó ń pinch mi. Your Excellency, kí ló dé tó fi jẹ́ pé bá a bá wọ̀ tún, Fúlàní ló ń gbọ́kadà, bá a bọ́ sí, Fúlàní ní rẹ́rẹ́rẹ́rẹ́? Bẹ́ẹ̀ kó ọlọ́kadà 100 jọ, Fúlàní á jẹ́ 95 nínú wọn. Your Excellency, àwa sọ yìí pé ara sọ̀rọ̀ lè ní ṣèbí àwọn ọmọ wa ni ò jẹ́ ṣe, but Your Excellency, kí ni preparation tá a ní fáwọn ọmọ? The reason tí mo ṣe ń sọ eléyìí ni pé risk tó wà nínú àwọn Fúlàní tí wọ́n sọ̀kadà ní Ondo State yìí, Tó bá wà àwọn other state, káwọn náà gbégbèsè, that is their own cup of tea. But I will say my own for this my dear Ondo State. Your Excellency, ewu tó wà nínú àwọn Fúlàní tó ń ṣọ̀kadà kiri yìí, number one, ó easy fún wọn àti jí èèyàn gbé, because our belief ni pé wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe ọ̀kadà yẹn láti fi mọ every nooks and crannies of the state ni. Ẹ lọ mọ̀ sà, you may not believe, torí pé kí ni, ẹ̀yin ò mọ bó ṣe ń kàn ṣe ń lọ. You are the head of the state, of course. You are the governor, head of the government of the state, chief security of the state, chief executive officer of the state and everything whatever. Àmọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ojú yóò tó gbogbo nǹkan, ojú yóò tẹ́yìn. Àwa là ń rí àtàwọn others tó ń jáde ni o, kì í ṣe àwọn tó jókòó tí yìí tó jẹ́ pé gbogbo tán rí ojú owó lọ. And that is why táwa ṣe ń tẹnu mọ́, ẹ lọ ṣe, ẹ lọ regulate anybody tó bá fẹ́ ṣọ̀kadà, ẹ lọ regulate. Majority wọn gan ní ọmọkadà ń gùn, they are just accident upon accident. Tó o bá wa mọ́tò, ẹ lọ fẹ́rẹ́ wọn kàn bọ́ sẹ́nu mọ́tò ẹni gbàgà. At the end of the day, ẹni tó kọlù wọn ló máa jẹ̀bi. They don't know anything about the rules and regulations of riding a bicycle, a motorbike. Kò yé wọn rárá rárá. Your Excellency, ẹ lọ ṣiṣẹ́ lé lórí. Ẹ tó bá mọ̀ pé òun fẹ́ ṣọ̀kadà, kó lọ mú ẹ bó jẹ́ pé I don't even know how to put it. Mo ti give advice yìí many times ago, but you didn't take action. That is why I'm begging gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, ẹ pín kẹ́ rí i pé ó dí somehow kó dọ̀dọ̀ Akérédolú, kó dọ̀dọ̀ ẹ̀. Àwọn ọlọ́kadà, rate tó fi ń fa àkóbá láàrin ìgboro, I am talking of the northerners, because kò sọmọ Yorùbá tó fẹ́ ṣọ̀kadà, òun náà mọ̀ pé ẹ̀mí ìwọ̀n ò pé méjì, á wà careful. Eléyìí tí ó bá wà careful, tó mu gbogbooro, tó mutí, that is their own cup of tea. Your Excellency, ẹ lọ ṣiṣẹ́ lórí eléyìí ní kánmọ́nkébé, or else wàhálà ní. Tẹ́ ẹ bá mójú kúrò lẹ́ni, tẹ́ ẹ sọ pé kò kàn yín, kò mean, kò, it doesn't matter, wàhálà ni o. Ó ń bọ̀ wá di ogun dọdẹ lọ́la. Your Excellency, àwọn Haúsá Fúlàní tí wọ́n ń ṣọ̀kadà kiri ìgboro Àkúrẹ́, wàhálà ni wọ́n o. Ẹgbẹ́ gbèsè o. Ẹ jẹ́ kí gbogbo àwọn anybody lọ́wọ́ fẹ́ ṣọ̀kadà, ẹ jẹ́ kó wá register, kán test wọn, kán béèrè ọ̀rọ̀, kán confirm pé lóòótọ́ wọ́n tiẹ̀ mọ̀ ń gùn. Tó bá ṣe é ṣe gan kan, I will even advise kán gbọ̀nà ìlú wọn lọ, kán lọ máa ṣọ̀kadà wọn bẹ̀. This is just an advice. Some people will just look at me and ọ̀gbẹ́ni is an ethnic bigotry, ọ̀gbẹ́ni is this. I don't bloody care. This is Yorùbá land. Ilẹ̀ bàbá ńlá bàbá tèmi. Mi ò rán ikú ẹ níṣẹ́. Tó bá wù ẹ́ lórí sọ. I don't bloody care. Mi rán o, mi ò dẹ̀ ní kó praise mi. Yorùbá land yìí, Ọlọ́run fi jogún fáwa ni. I am involved. This is Yorùbá land. I am part of it. Bàbá mi, ìyá mi, ìran mi, ìran ọmọ Yorùbá ni, ọmọ ọlọ́kàrúfẹ̀, ọ̀kàrúfẹ̀, àfòkúta rigidi bógunjà. I am ọmọ Yorùbá. Mi ò dẹ̀ ní la ojú mi sílẹ̀ kí anybody dẹ̀ dé kó ló fẹ́ lé mi kúrò nílẹ̀ bàbá tèmi. Mi ò mọ tiẹ̀. This is our fatherland and we have to protect it. The reason tí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, mo ṣe ń direct ẹ̀ sí governor, is the governor of the state, and he is in the position to protect the life and property of every citizen of this state. Even both as a citizen, but anybody that is living in Ondo State, it is the responsibility of Mr. Governor to protect life and property of such people. Your Excellency, wàhálà táwọn àbókí ọlọ́kadà tí wọ́n ń cause, ẹ lọ sọ́spítù, ẹlòmíì ẹsẹ̀ ẹ ti kán, orí ẹlòmíì ti gbálẹ̀, apá ẹlòmíì ti lu elédè. Ẹ lọ wádìí, ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀. Majority of it is caused by those unprofessional ọlọ́kadà tí wọn ò mọ. Ẹlòmíì tó bá ti ń gbé wọn bọ̀ láti north, jarararararara, wọn bá ti lé bí wọn gbọ́kadà fún, á dẹ̀ bọ́lẹ̀, á tọ́ sórí ọ̀kadà yẹn, á wà gbúrúrú, tó bá aṣubú gbáà, Ó lè fojú bó, á tún dìde, á tún gbẹ̀gùn gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́, á máa gùn, á máa gùn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. At the end of the day, ibi tí òkè yẹ ká ti yà wọ́n ká yà mọ́tò tí ò bá wà careful, á sẹ́ mọ́, because wọn ò ní anything, they don't know anything about road guys. Kò sí kankan tó mọ̀ about traffic guys and signals. Wọn ò mọ̀. Your Excellency, wàhálà ni ó dẹ̀ máa dẹ̀mí àwọn aráàlú légbodò. Go to the hospital. Tí ẹ ibi tó wá lé sí, Your Excellency, majority àwọn èèyàn ọba ti di páwọn tó ti kán, wọn ò lọ sí hospital sà. Ilé àrògùn ni kẹ́ ẹ lọ. Ẹ bá dé ilé àwọn tó ń pè lárogun, ẹ rí táwọn èèyàn kún bẹ̀ kẹ̀tíkẹ̀tíkẹ̀tí. Ẹlòmíì odidi oṣù 6 kò tí ì lè fẹsẹ̀ rìn. Your Excellency, pẹ̀lú bí ìlú ṣe lé kókókókókó yìí, bí ìlú ṣe lé kókókó tó ní kálukú wọ́n sùn bó ṣe máa róúnjẹ òjò ẹ̀jẹ̀, kó tún wá jójú kan ní èèyàn á wà for good 6 months. Your Excellency, ó léwu, ẹgbẹ́gbẹ́sẹ̀. That is another point. Your Excellency, the third point, problem tó ń ṣẹlẹ̀ right now, ó ń ṣẹlẹ̀ ní gbogbo Nàìjíríà ni, most especially in Yorùbá land. Èmi fẹ́ sọ eléyìí, mo fẹ́ focus on Ondo State level. But as the chairman of Southwest Governors Forum, mo mọ̀ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ fáwọn tó kù. Your Excellency, Your Excellency, the future of our youth is being threatened. Your Excellency, ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ wa ó ti ní bákan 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 nítorí ìmúkúmu, nítorí oògùn olóró. Your Excellency, I have said it earlier that you are in the position, it is your responsibility as the governor of Ondo State to protect the life and property of Ondo State. Your Excellency, ìmukúmu, ẹ máa gbọ́ oríṣiríṣi different kinds of names. Mo tẹ̀ tún gbọ́ pé kàn jẹ́ kólóòsì, wọ́n ní kólóòsì yẹn ló rè ní báyìí, yẹn ló bayé jẹ́. Ojú wa rí, Your Excellency. Ààrẹ ni tó fa kólóòsì tán tó kú sílẹ̀, tó ya wèrè sílẹ̀ instantly. Wọn kì í ṣe pé wàá wá máa ya wèrè ẹ díẹ̀díẹ̀. Fa kólóòsì yẹn tán kó dẹ̀ ya wèrè instantly ni. Your Excellency, this is getting out of hands. Àwọn ọ̀dọ́ tó yẹ kó wúlò fún wa, kó wúlò fún ilẹ̀ yìí lọ́la, gbogbo wọn láyé wọn bàjẹ́ lọ yìí. And I can assure you, anything drugs, it will affect everybody's brain. Ẹlòmíà ní tó bá ti fa gbóhùn tó ojú àṣà gbà yẹn ló máa mọ ọ̀rọ̀ tó yẹ kó sọ, ló máa ń ṣe nǹkan tí affect brain yẹn ni. That brain tó jẹ́ pé ó máa sọ fún ẹ pé téèyàn bá bú ẹ tẹ́lẹ̀, má dá lóhùn, rọra máa lọ tiẹ̀. Téèyàn bá gbá etí ẹ̀ ọ̀tún fún nítòsí. Brain tó rọra ń sọ bẹ́ẹ̀ fún ẹ for your own protection. Ó wá fagbó tán, olójú aṣọ, téèyàn tó bá ojú ẹ̀ kó o ti fúnra ẹ gbé gbájú fún un gbogbogbò. Ìwọ ò rí pé ọpọlọ yẹn ti wà affected, ó ti wà affected now, ìwọ ló mọ̀. Your Excellency, the issue of drugs abuse in the community, in the society, is getting too much out of hand. Your Excellency, ẹ gbọ́dọ̀ gbégbèsè lé lórí. You must do something as quick as you can. Ẹ lọ sí àwọn hotels, àwọn restaurants, àwọn bar. Àníkẹ́ni bẹ́ẹ̀ jayé má jayé. What is hard drugs, for goodness sake? Kí ni colos? Kí ni Colorado? Kí ni squishy? Kí ni Indian hemp? Kí ni sushi ṣíṣà àbí kílẹ̀ ń pè tó ń fà? Different kinds of names, Your Excellency. And all those things were high drugs tó ń destroy life of our youth. Kì í ṣàgbàlagbà ló ń mú, Your Excellency. Kì í ṣàgbàlagbà ló ń fà á. Ẹ lè rọmọ 50 years, 55, 60 tó ṣẹ̀ ní ìdí kólọ́sì ló ń fẹ́ lọ dúró sí. Ó rí à tó bá tiẹ̀ wà gan, ó rí à, Your Excellency. But ẹ máa rá àwọn ọmọ 17, 16, 17 to 20 to 25. Àwọn ló ń fà ń sìn, àwọn láyé wọn ń bàjẹ́ ní ojú àwọn parents. And I want to believe that this issue is not the issue of parent alone. Parent nìkan ò lè ṣe, there must be part of the government.
The reason tí mo ṣe ń sọ eléyìí, mo jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ ọ̀dọ́ because I'm a youth. I am still under 40. So ọ̀dọ́ sì ni mí. Àwọn ọmọ tó yẹ kó wúlò, ọmọ kan wà ní sẹ́lẹ̀, ọmọ tí mo mọ̀ ni. Ọmọ yẹn mọ̀ wé Ọlọ́run lẹ́ ó, that guy is so brilliant. Ṣùgbọ́n torí ó pàdé àwọn ẹgbẹ́, wọ́n wá jọ ṣeré jáde. Ibi tí wọ́n ṣeré lọ, wọ́n corrupt ẹ̀, òun náà tọ́lá ń bẹ̀. Ibi tó ti tọ́lá kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, wọ́n fi eléyìí tó ń fà, wọ́n fi kọ. Níbi tó ti fà á, gbogbo àwọn tó fà á lọ́dọ̀ wọn ń bẹ̀, gbogbo wọn sá lọ, wọ́n fi ọmọ yẹn lẹ̀ because in tó ṣẹlẹ̀ immediately tó ṣubú lulẹ̀ yẹn, they don't expect it. Oníkálukú sá, ẹ̀rù ń bà wọ́n. Kẹ́tọ́ nígbà nìkan ṣe àwọn bẹ̀ sí ní domile lórí yà yà yà, tó bẹ̀ sí ní pé tó ṣe pé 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 at the end of the day ó ṣàtúnṣe, but kò lè get ara ẹ̀ because before kó tó ṣubú, there is electrical shock nínú brain yẹn, wọ́n nǹkan kan ti damage. Your Excellency, you must do something about this. Ẹ set up àwọn war against high drugs. Wọ́n máa ń sọ tèmi, Your Excellency. Mo máa ń tẹnu mọ́, set up a team tó máa gbógun ti ọ̀rọ̀ yìí. Anywhere tí club bá wà, ní kó ní club má ṣe club business yẹn mẹ́, but anything that has to do, or let me even put it this way, Your Excellency, it is even better any club tó bá ti bá ọmọ tẹ́ ẹ mọ̀ pé ọmọ yìí age yẹ less than 20 or 20 something, bóyá kan ní punishment tó máa máa fún irú ọmọ yẹn, kán nà ní ẹgbàá 100, orí ẹ pé wálé, kó má ṣe 100 source of tóun tó bá gbọ́ pé ẹgbàá 100 náà máa nà òun, tó bá bá òun níbí láyé ẹ̀ kò ní jẹ́ débẹ̀. Ìdá ìṣe pé gba tí wọ́n fẹ́ nà ẹ́ tí wàá wọṣọ, wàá bọ́ṣọ ẹni, wọ́n wá domi sí ẹ lára, wọ́n ṣe wàá bẹ̀rẹ̀ proper. Tó bá gbàdé 20, wàá regret kó wá sáyé. Your Excellency, tẹ́ ẹ̀ bá fọwọ́ líle mú àwọn ọmọdé wọ̀nyí pẹ̀lú àwọn òbí, wàhálà ní o. Ọjọ́ ọ̀la Ondo State lẹ́ ń bàjẹ́. If you insist, you will never do anything about it. Èmi sọ ilé torí pé níta àrí ni. Go to hotels, go to clubhouse, go to restaurants, and even some places tó ń jẹ ṣe restaurant tó dẹ̀ ń ṣe hotel, tó jẹ́ pé àwọn ọmọ wọ̀nyẹn ti máa ń pàdé àwọn small small joint. Ẹ rọra wọ bẹ̀, ẹ jòkó, ẹ jẹja, ẹ ń gbé nǹkan síra. Ó léwu yẹn ẹsẹ̀ ó ti ń common. Tóyìnlọ́lá Àtàlàbí, thank you. Advice kẹta, wàhálà tá à ń kojú òun nìyẹn o, Governor Rotimi Akeredolu. And I want to appeal to you once again, Your Excellency. Yorùbá lórí sùúrù ló máa ń fún wàrà kìnìún. Don't listen to hearsay. Please, I am not teaching you. Daddy mi ni yín náà. No, gbogbo everything téèyàn fi ń jù lọ láyé lẹ fi ju irú èmi lọ. Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Ìwọ̀nba tí bá rí tẹ bá rí mú nínú nonsense tí mo sọ, Your Excellency, please use it. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa manage àwọn tó bá wà ní surroundings yín, or else oyè táwọn kan jẹ láyé wọn ni oyè jẹ́ kí n bá ẹni jẹ́ kí n lè gòkè, and it affects many things. Your Excellency, kọ́lọ́n kó wá túnbọ̀ lọ́ra ẹ̀mí yín, kó fún yín lẹ́mìí gígùn sí i, kó fún yín lálàáfíà, kó fún yín lára líle, kẹ́ ẹ má kánjú kú. Your Excellency, I love you, I can't deceive you. Mo fẹ́ràn yín o, ìní tàn yín o, but I can assure all my viewers, all my followers, I have no interest in Nigerian politics. Or let me say, I no longer have any interest in Nigerian politics because Nigerian politics is evil.
All I am thinking and what I am working towards is how to achieve sovereignty of Yoruba people. Sovereignty of Yoruba people. I stand by it. Orílẹ̀-èdè Yorùbá, mo ń guarantee gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ni, tí Yorùbá bá dúró bí orílẹ̀-èdè, ẹ gbàgbé, mo búra fún yín ni, tí ò bá ti sí pé bóyá abára wa jà tí a gbọ́ra yé, tí Yorùbá bá dúró dáadẹ́ understand ara wa, mo guarantee yín, Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá will be among the top 10 in the world. Mo lè búra ẹ̀. Àwọn tó wà Dubai a máa wá sọ̀dọ̀ yín wá ṣiṣẹ́. Ṣèbẹ́ yìí ń lọ Dubai lọ ṣiṣẹ́ ni. Nígbà tí Yorùbá bá dúró, people in Dubai will be travelling down here to come and work. The Indians will come and work for you, not for the government o, for individuals, because àyè máa gbà ẹ́ láti lè establish business yẹ. Irú ọmọ lúkà tí business kún ọpọlọ ẹ̀ tí mi ìrówó fi initiate ẹ̀, àyè máa wà. Kódà tówó bá tiẹ̀ wà ní Nàìjíríà táwa náà, tó bá rówó, security ò sí, electricity ò sí. Mo sọ fún yín many times, the largest solar panel tó fi ń ṣe solar power in the whole world as of today is in Morocco. Àwọn ò lo electricity inú omi Kainji Dam, wọn ò lo Kainji Dam, solar làwọn fi ń taná ń bẹ̀ ní Morocco, Casablanca. Morocco, the largest solar company in Japan today, ọmọ Ogun State lónìí, is Tokunbo Sonde from Ogun State. Anything that has to do with solar ní Japan tó bá fẹ́ ṣe, wọ́n máa pè é, wọ́n invite ẹ̀. Ọmọ Yorùbá, tẹ́ ẹ bá gba orílẹ̀-èdè yín, kódà bá àti ẹ̀ wá lo solar, electricity will be available, iṣẹ́ máa wà. Màá ní company tèmi. There is no need for me working for you, there is no need for you working for me. Instead of that, we will invite foreigners to come and work under us that we pay them. Bẹ́ẹ̀ ṣe lọ ń ṣe ní Dubai, tẹ́ ẹ lọ ń ṣiṣẹ́ fáwọn ọmọ ọbẹ̀ tó dẹ̀ yẹ pé iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe fún wọn làwọn fi ń jẹun. Ó ojú ti yín, ẹ ṣe wàhálà, ẹ lọ ẹ ṣe gbogbo wàhálà ayé. At the end of the day, tí profit bá jáde, àwọn ló máa ná, wọn ló máa ẹ̀rí wọn, wọ́n wá gold sọ́rùn, wà símú, wà sétí, wà sórí, wà sára. Ó gbójú tiẹ̀ tí wọ́n fi ṣe iṣẹ́ tó yẹ kí wọ́n wá rọra lò jẹ́jẹ́ nílùú bàbá ẹ̀. I stand by my word that Yoruba nation is the best and nothing can change that. We have what it takes. Gbogbo nǹkan téèyàn fi lè jẹ́ great nation lọ́lọ́run ṣe sí ìran Yorùbá. Mo dúró lórí ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé ó máa ń pẹ́ ní akólòlò á pe bàbá ń gbò bá pé wó bá yá, tó bá pe bá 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 ń bọ̀ bá pẹ́, á sà pé bàbá ẹ̀ gbọ́ bàbá. Ó lè pẹ́ ni o. Yorùbá nation must emerge. Nothing will change it. Oh, ẹ gbọ́, kò sí tó máa yẹ Nàìjíríà. Àṣìṣe ni. Nigeria is not a country in the presence of God. Nigeria is a country formed by Briticos. It is the British that formed Nigeria in the year 1914. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá lọ́lọ́run dá. Ó dá wọn pẹ̀lú ẹ̀yà kan, èdè kan, àṣà kan. That is a nation for you. Nigeria is never a nation. Even our forefathers, our leaders, past leaders, once saw that Nigeria is not a nation. Ahmadu Bello says it. Awolowo says it. Azikiwe says the same thing. So there's no mistake. Nigeria is not a nation. It's not my country. I am a Nigerian by mistake. And that is why I just said discover pé 99% of ọmọ Nigeria, Nigeria has never been benefited to them. Tó o bá mọ̀ pé o benefit Nàìjíríà rí, jáde ìgbé tí Nàìjíríà gbé ṣe láyé ẹ látọjọ́ tó o ti dàgbà débi tó dé, come out and tell us. Nàìjíríà bá ẹ sanwó school, Nàìjíríà ó fún ẹ lóúnjẹ níbi débi tí ń pa ẹ, ó fún ẹ, ó bọ́ ẹ, ọmọ ẹ jáde yunifásitì, Nàìjíríà bá ẹ fún níṣẹ́, o ò fẹsẹ̀ rìn, bàtà ẹ ò wọlé dáadáa kó tó réyàn help ẹ níwọ̀nba ẹyọ kan tó ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ ẹ. That is Nigeria for you. Nigeria has nothing for you because we are no one. I am saying this because I believe in the sovereignty of Yoruba people and I respect anybody that is a Yoruba person. I respect them. Mo bọ̀wọ̀ fún gbogbo àwọn àgbààgbà, all the leaders, either political leaders, traditional leaders, religious leaders, all of them, I respect them. Ọlọ́run ló fi wọ́n sáyè nǹkan wà, kì í ṣe èèyàn. Ó wọ Ọlọ́run ni, and that is why I will keep on calling on them.
I will not stop calling on every one of you until we achieve our nation. God bless you. Mr. Akeredolu, mo ti sọ bí mo ṣe mọ̀ ń sọ dìdìrín mi, òmùgọ̀ mi, bí mo ṣe mọ̀ ń sọ, mo ti sọ o. May God bless you o. Kọ́lọ́n kó fún yín lára líle o. Kọ́lọ́n kó dáwọ́lé yín o. Kẹ́ ẹ ṣàṣeyọrí o. Kẹ́ ẹ fẹ̀yìntì tó ń jẹ àwọn ọmọ yín o. Ọmọ yín ti achieve dáadáa o. Ẹ gbọ́dọ̀ tó ń jẹ ẹ o. Láṣẹ Ọlọ́run o. Ẹ ní ṣubú o. God bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bá mi pín ètò yìí, ẹ bá mi share ẹ̀. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ̀ẹ̀kan tí ẹ tẹ́ rárá, ẹ ò lágbára o, ẹ wá fi mí lẹ̀. Anyway, there's no problem. I want to appreciate every one of you. Thank you and God bless you. Share it. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ bá mi pín. Ẹ̀yin tí Facebook, ẹ yẹ pín, ẹ pín, ẹ má waste time. Oya oya oya, ẹ pín, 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 ẹ pín. Ee, oya, ẹ pín. YouTube, àwọn tèmi àbẹ́ẹ̀rí ni wọ́n ti bá mi share ẹ lọ ní rẹpẹtẹ. God bless you. Amen. Ìbùkún ní fọ́rílẹ̀-èdè Yorùbá. Máa kọ́ tiẹ̀, má waste time, mi ò ráyè ẹjọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Write it sínú comment, kọ́ jáde nínú comment ẹ tí mo bá ṣe ń ṣe náà. You don't need to shout. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Let me tell you this quickly. Mo fẹ́ formulate group kan láìpẹ́, màá wá announce ẹ̀ fún yín. O mo kàn fẹ́ sọ fún yín ni, tó bá máa ní interest láti darapọ̀, then we will discuss about it. Màá message ẹ̀yin kankan kí n tó gbé wá sí public. O let me put it that way. Ó yá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Thank you.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. For free shipping, the book is available on Amazon.com. For more info, log on to www.widowsadvocate.org or email wuraola55@gmail.com. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.